Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It's Hello Peter, Hello Peter,
Àgàgà sisi máa áńgẹ́lì o. Ààrẹ pé olóńdífà o. Tífà bá fọ́rẹ́ bàrẹ́ ò fọ́rẹ́. No way, no way. Ihun tó bá ń ṣe kò lè fọ́rẹ́. Alẹ́ni tó wọlé bí ẹkùn tó ṣòro bí agbọ́n. Ààrẹ òòṣà. Wọ́n wá di àgbọn sọ́lé rí di àgbọn ni. Ààrẹ òòṣà. Igi ìgbàlẹ̀lẹ̀ ó máa wò títí láéláé. Ààrẹ òòṣà. Ikú tàǹtì kọ̀rọ̀jọ́gbọ́n ogun ni. Ààrẹ òòṣà. Kìnìún tó bú ramúramù ní gbódé o. Ààrẹ òòṣà. Ó wá kẹranko tó máa wá sọ wípé àwọn òòṣà. Ààrẹ òòṣà. Ààrẹ òòṣà. Ààrẹ òbá. Ààrẹ òbá ní Gani Adams. Ẹ fi lẹ̀ fún, ẹ kíra fún Àmọ̀tẹ́kùn, ẹ fi lẹ̀ fún Ambassador, òun gan ni ẹ gbé fún. Wọ́n ní tó bá lọ, wọn ní òní dé. Àrẹwà sọ pé òun máa dé ibi tó ti rò pé òun ò lè dé. Aáyán kan kì í yan ọmọ akin, èèrà kan kì í rán ọmọ Ọ̀rúnmìlà. N ó lọ, n ó bọ̀ sínú ilé bàbá mi. Tóòrùn báyọ̀ láwùrọ̀, tó bá dalẹ̀ á padà sínú ilé bàbá ẹ̀. Táàrẹ Ọ̀nà Kakanfò bá ń lọ sójú ogun, ẹrúkú níwájú ó pọ̀ o, ẹrúkú ní ẹ̀yìn ó pọ̀ o. Àárín ní Ọ̀nà Kakanfò tí ń pàṣẹ ogun. Odò ní gìrìwò, gìrìwò gìrìwò, odò ní gìrìwò, ó kẹ́ni tó máa kó ṣàlójú. Odò ní gìrìwò lójú ẹ̀jẹ̀, gìrìwò gìrìwò ó ń ké kan. Odò ní gìrìwò, ó wá kẹ́ni tó máa kó ṣàlójú. Tálẹ́ni tó wọlé bí ẹkùn tó ṣòro bí agbọ́n. Ààrẹ òòṣà. Wọ́n wá di àgbọn sọ́lé rí bí àgbọn ni. Ààrẹ òòṣà. Igi ìgbàlẹ̀lẹ̀ ó máa wò títí láéláé. Ààrẹ òòṣà. Ikú tàǹtì kọ̀rọ̀jọ́gbọ́n ogun ni. Ààrẹ òòṣà. Kìnìún tó bú ramúramù ní gbódé o. Ààrẹ òòṣà. Ó wá kẹranko tó máa wá sọ wípé àwọn òòṣà. Ààrẹ òòṣà. Ààrẹ òòṣà. Ààrẹ òbá. Ààrẹ òbá ní Gani Adams. Ìbà Gani Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá pátápátá. Olóhùn fọwọ́n sókè NCC, National Coordinating Council, Adó-Odò Agbára Ìgbẹ́sà chapter, Local Government, Ogun State. Ọ̀kábọ̀mọlẹ̀ òbóró láti kékeré lọ́mẹkùn ti dóró. NCC OPC dẹ̀ ti gbòòrò, Àbíjà gangan ní Dágunró.
Ìbà Gani ti ṣẹ́gun ẹni gbà òkú bẹ́ẹ̀. Nígbà kan, idà olójú kan ní Gani ń lò. Ebúdọ́lá máa gbọ́ mi, ìgbórè àṣà máa gbọ́ mi. Idà olójú kan ní Ìbà Gani mú dání, omele ìdání, ojú abẹ ni. Ìkejì ó kú, ojú àánú ni. Ìgbà tó wá ń fojú ẹ̀wọ̀n ya, tó ń fojú ẹ̀wọ̀n tìtì náà tì. Ọlọ́mọ bá wá pè é, ó ní yá Ganiu, idà olójú kan kò yẹ wọ́n lójú méjì dání. Jẹ́ kó mọ̀ pé èèyàn yẹn. Èmi náà idà olójú méjì mo ń lò bàbá rábíà, ẹni bá òun kó bẹ́, ẹni bá òun kó sá fún. Ìwà ráyé ìgbé. Ìbà Gani, ìwà ráyé ìgbé o. Ẹ̀yin máa ráyé ìgbé. Ẹ̀yin máa ráyé gbé. Ìbà Gani o. Ẹ̀yin máa ráyé ìgbé o. Ẹ̀yin máa ráyé ìgbé. Àpàlà mi lọ́lá ilẹ̀gbẹ̀rún ọdún lọ. Ẹ̀yin máa ráyé ìgbé. Àpàlà mi lọ́lá ilẹ̀gbẹ̀rún ọdún láyé.
Ẹ̀yin máa rí ìgbà ìlò Ìbà Gani, ẹ̀yin máa ráyè ìgbé. Àkàlà onílọ́lá ilẹ̀gbẹ̀rún ọdún láyé, ẹ̀yin máa ráyè ìgbé o Ìbà Gani, ẹ̀yin máa ráyè ìgbé, ẹ̀yin máa ráyè ìgbé o, ẹ̀yin máa ráyè ìgbé. Àkàlà onílọ́lá ilẹ̀gbẹ̀rún ọdún láyé, ẹ̀yin máa ráyè ìgbé. Ìbà Gani ọ̀pá aró kì í bá rókù. Ọkọ̀ olórúkà ìgbàyà ogun kì í bókun rọrùn irọ́ ńlá. Bàbá ti kọ́ wa láwo ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí eré bí eré, iṣẹ́ tó tẹ́rí gbà láti age of 18 ó ti di 53. Ìyanu ìyanu. Gbogbo ìtókù kọ́ ló ní inú ààrẹ ìrọ̀rùn ni. Òfò ti lọ, ìbàjẹ́ ti lọ, ẹ̀mí gígùn ló kù, ọmọ Adams. Gani o. Inú níbi ní Gani o. Ìbà Gani. Kíní kan tún máa ṣẹlẹ̀ nísẹ́yìn lásìkò Tinubu. Ẹ jẹ́ ká kàn sí ìjà Yorùbá o. Gbogbo tó bá bẹ̀ nílẹ̀ ká jẹ́ ó tán. Àwọn fẹ́ máa láṣejù nínú Tinubu àti Ganiyu Adams o. Torí ká tẹ̀lé Yorùbá o, òun là ń pariwo. Ẹ wo kí Tinubu fa Gani mọ́ra, kí Gani ó fa Tinubu mọ́ra. Ọmọ ẹlẹ́ni ò lè ṣe ní bẹ́ẹ̀ kẹ̀kẹ́. Bàbá Ráfíà, ọmọ mi Ràfíà kò lè ṣe ní bẹ́ẹ̀ kẹ̀kẹ́ kí n filẹ̀kẹ̀ sí di Olúwa tó yọ ọmọ Gani Adams láéláé. Ògbó òótọ́. Pẹpẹ lòun ṣàrọ̀. Ìlàyé Elédùmarè ọba tó nílé ayé. Gbogbo ṣọ́ọ̀lù tí Gani náà ń ṣe. Gbogbo àjẹ́lù tí bá Gani náà ń ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.